Lórí MC Olúọmọ àti Portable, àwọn èèyàn fẹ̀sùn ṣíṣe ojúsàájú kan iléeṣẹ́ ọlọ́pàá. Báwọn èèyàn yóò ṣe máa kí ara wọn "Happy New Week" ní gbogbo ọjọ́ Monde, ìyẹn ìkíni ọ̀sẹ̀ tuntun, pẹ̀lú ìrètí pé nǹkan yóò ṣẹnure fún kóówá lọ́sẹ̀ náà. Ní ti ìlúmọ̀ọ́ká òǹkọrin hip hop kan, Habeeb Òkìkíọlá Ọlálọmí, táwọn èèyàn mọ̀ sí Portable olórin tàbí Zazu Zeh, ẹjọ́ lọkùnrin náà yóò fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tiẹ̀. Torí èní ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹta oṣù kẹrin ọdún yìí ní ìjọba yóò wọ ọkùnrin tó fẹ́ràn láti máa dáṣà "ìdààmú àdúgbò yín ti dé o." Ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pèsè sílẹ̀ dè é tí wọn yóò fi kì í káàbọ̀, tí yóò sì bẹ̀rẹ̀ sí í káwọ́ pọ̀nyìn rojọ́ lórí àwọn ẹ̀sùn náà. Àmọ́ ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bíi ìlù gángan látàrí báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ awuyewuye lórí bí ìjọba ṣe fẹ́ẹ́ bá Portable ṣẹjọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe ojúsàájú. Wọ́n ní ohun tí ọ̀gá ẹgbẹ́ àwọn onímọ́tò tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Èkó, Alhaji Musiliu Ayinde Akinsanya, táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ ṣe, ọ̀rọ̀ ìdúnkookò mọ́ni tó sọ lásìkò ètò ìdìbò gbogboògbò tó kọjá yìí burú ju ẹ̀sùn tí wọ́n kà sí Portable lọ́rùn lọ. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ń ṣojúsàájú. Wọ́n fẹ̀sùn kàn wọ́n pé níṣe ni wọ́n daṣọ bo ìwà àìdáa MC Olúọmọ lórí, pé wọ́n ti ka ọkùnrin náà sí àṣemálù ẹran ọba, àmọ́ Portable tọ́rọ̀ tiẹ̀ kò le ni wọ́n sáré fi páńpẹ́ ọba mú tí wọ́n sì ń bá a ṣẹjọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.